Àkókò gbígbàdúrà mìíràn tún wọlé dé báyìí. Àkókò fífẹnu pé nǹkan rere, àkókò fífẹnu wá ìyípòpadà ọ̀tun fún ìgbésí ayé ẹni ti wọlé dé o. Mercury conjunct Mars, èyí máa wáyé nínú ìràwọ̀ Scorpio lọ́la òde yìí tí ń ṣe ọjọ́ Monday, October 20, ọdún tá wà nú èyí gangan. Fún gbogbo ìwọ tí o bá lẹ́nu láti pe rere síra ẹ, láti affirmate, láti fi sọ̀rọ̀ sókè, k'Olódùmarè tẹ́tí gbọ́ gbogbo ohun tí o bá wí, kí gbogbo ohun tó bá sọ kó sì dàṣẹ. Má dẹ̀jà rárá o, share fídíò yìí fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Agbára Mercury èyí tó wà nù Scorpio pẹ̀lú agbára Mars tó wà nù Scorpio jọ máa ṣiṣẹ́ papọ̀ láti ran ìrìn àjò ìgbésí ayé rẹ lọ́wọ́. Àkókò tó láti sọ̀rọ̀ sókè kí a lè já ire ayé wa, kí a lè já gbà lọ́wọ́ àwọn mùkànṣèkà ẹ̀dá. Ìwọ tí ń lé nǹkan kan látijọ́ yìí ni nǹkan náà dàbí ìgbà pé kò tí bọ́ sí rárá rárá, ó dàbí ìgbà pé ò tiẹ̀ mọ bóyá fẹ́ ṣe mọ́, ó ti dóríta kò yé mi mọ́. Àkókò yìí gangan ló fẹ́ fi ẹnu, ló fẹ́ fi correct ẹ̀, ló fẹ́ fi jẹ́ kí nǹkan yìí kó já sáṣeyọrí, kí ó rí bí o ṣe ń fẹ́. Nǹkan ti dàbí ìgbà pé ó le koko fún wọn látijọ́ mẹ́ta ni, ọjà tí ò lọ déédéé ni, nǹkan dojúrú fọ́ta tiẹ̀ ni. Àkókò ti tó o kí o wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí o gbọ́. Má dẹja rẹ̀ rárá o. Ìwọ tó bá wà pẹ̀lú mi, sọ wípé àdúrà mi ti gbà, sọ wípé ọ̀rọ̀ mi ti dayọ̀, sọ wípé gbogbo ohun tí mo fọgbọ́n ọdún létí mi tí bá, àkókò ti tó láti bá o. Lákọ̀ọ́kọ́, àkókò tó bọ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àwọn nǹkan wọ̀nyí, láti ṣe prayer yìí, ó bọ́ ságo 5 òwúrọ̀ kùtùkùtù lórílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè United Kingdom. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà ní USA, yóò bọ́ sí déédéé aago 12 òru gànjọ́ lọ́dọ̀ tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní apá ìlà oòrùn Áfíríkà, Libya ní, Egypt ní, Ethiopia ní, aago 7 òwúrọ̀ kùtù ló bọ́ sí lọ́dọ̀ tiyín. Ẹ̀yin tẹ́ wà ní South Africa, aago 6 òwúrọ̀ kùtù ló bọ́ sí lọ́dọ̀ tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní United Arab Emirates àti àwọn kọ́ńtírì tó súnmọ́ yín níbẹ̀ yẹn, aago 8 òwúrọ̀ kùtù ló bọ́ sí lọ́dọ̀ tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbikíbi tẹ́ ń gbọ́ mi tá àti ìdárúkọ ìlú tí yín, ẹ lè comment ẹ̀ sábẹ́ comment, á máa dá yín lóhùn lábẹ́ ẹ̀bẹ̀. Tó bá ti ń tó àkókò tí a mẹ́nu bà yìí, kí gbogbo wa set alarm wa kí a jí lórílẹ̀‐èdè Nàìjíríà ní déédéé aago 5 òwúrọ̀ kùtù. A kọ́kọ́ gbọ́nra nù, a ṣe exercise fún bóyá bíi ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 15 tí agbára wa bá ṣe mọ́, ká kọ̀ fi sweat ní ìwọ̀nba. A ṣe exercise dáadáa ní déédéé aago 5 dàjí kùtù yẹn. Lẹ́yìn èyí, a ní láti lọ wẹ̀ kí a fọ ara wa mọ́ dáadáa, ká mọ́ tónítóní. Lẹ́yìn tí a bá wá ṣèyí tán, kí a bọ́ sí inú yàrá tàbí ibi tó dákẹ́ rọ́rọ́, kí a tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run bá tó dá wa, ká bẹ Lọ́run pé kọ́lọ́run foríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ láti kékeré wá, ẹ̀ṣẹ̀ táwọn òbí wa ṣẹ̀, èyí tí ó ń fa ogun nínú ìgbésí ayé wa. Ká ṣe prayer láti rí dájú pé Olódùmarè bá wa pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Lẹ́yìn tí a bá ṣe léyìí tán, a wà mú èékánná ọwọ́ wa báyìí, ìka àárín wa, a mú, a fi a ahọ́n wa ní ìwọ̀nba pẹ̀lú níní ìgbàgbọ́ pé ahọ́n mi ti ṣe tán láti bá mi wá ìyípò padà, ahọ́n mi ti ṣe tán láti fọhùn jáde káyé mi lè yí padà sí rere. Lẹ́yìn tá a bá ṣe yìí, kí a ronú jinlẹ̀ nípa àwọn nǹkan tí ó ń fà sẹ́yìn nínú ìgbésí ayé wa, àwọn nǹkan tá à ń fẹ́ yípo padà lé lórí, kí a ronú jinlẹ̀ dáadáa nípa rẹ̀. Lẹ́yìn èyí ńkọ́, kí a wá bẹ̀rẹ̀ sí ní fi ahọ́n wa pe rere lórí àwọn nǹkan wọ̀nyẹn. Ọ̀nà tá a fẹ́ gbà ṣe prayer yìí yàtọ̀ o. Kì í ṣe bíi Ọlọ́run mo fẹ́ owó, Ọlọ́run mo fẹ́ mọ́tò, Ọlọ́run mo fọ́kọ, Ọlọ́run mo fáya, kì í ṣe bíi ti bẹ́ẹ̀ rárá. Bá a ti ṣe máa ṣe rèé o. Ọlọ́run mo ti kọ́lé, Ọlọ́run mo ti ní mọ́tò, Ọlọ́run mo nígbàgbọ́ pé mo ti ráya fẹ́, mo nígbàgbọ́ pé mo ti rọ́kọ fẹ́, mo nígbàgbọ́ pé mo ti dọlọ́mọ, mo nígbàgbọ́ pé gbogbo ohun tí mò ń fẹ́ ti tó mi lọ́wọ́ báyìí báyìí. Ẹ máa sọ̀rọ̀ tìgbàgbọ́ tìgbàgbọ́. Mo nígbàgbọ́ pé ahọ́n mi lágbára láti pàṣẹ ní wákàtí tá a wà yìí gangan. A ṣàdúrà kíkankíkan, a àfàmẹ́tì gbogbo ohun tá à ń fẹ́ pátápátá. Ọlọ́run bolódùmarè yóò sì sọ àdúrà wa, yóò sọ́dàṣẹ láṣẹ Èdùmàrè. Má dẹ̀jà rárá o. Ẹ ṣe àdúrà yìí lákòókò tí a wí yìí. Àwọn ohun tó wá lè dènà bí àdúrà yìí tó fi lè má jẹ́ kó dìtẹ́wọ́gbà, àkọ́kọ́ bẹ̀ ni pé ọjọ́ yìí gbogbo wa ní láti lòdì sí ìbálòpọ̀ láàárín ọkùnrin sóbìnrin. A ní láti lòdì sí pátápátá ní ọjọ́ yìí gangan. Ọjọ́ yìí gangan, a gbọ́dọ̀ fi ẹnu wa ṣẹ́ èpè rárá rárá ní ọjọ́ yìí.
A gbọ́dọ̀ fi ẹnu wa ṣe ìpè lọ́jọ́ yìí rárá, kò dára. Bẹ́ẹ̀ sì la ní láti ṣòtítọ́, a ní láti ṣòdodo ní ọjọ́ yìí dáadáa. A gbọ́dọ̀ purọ́, a gbọ́dọ̀ yanyan jẹ. Àwọn ìwà tí ó tọ́ a gbọ́dọ̀ jìnnà sí lọ́jọ́ yìí, kí á ya ọjọ́ yìí sí mímọ́, kí gbogbo ohun tí a béèrè fún kí ó lè tètè di ìtẹ́wọ́gbà. Ẹ share fídíò yìí kó jẹ́ òwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, ọwọ́ tẹ fi ń share rẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí, ẹ̀ sì ní fi gba lẹ́tà bànújẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ follow wa o, kí ẹ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ fídíò báyìí lọ́pọ̀ ìgbà tí a bá ń fi léde. Mo tún wá ń rọ̀ yín tẹ̀ ń wò wá, ẹ lọ bá wa follow backup page wa lórí Facebook, Ìṣẹ̀dá Spiritual Backup. Ẹ̀yin tẹ́ bá ti ní Facebook page wa tẹ́lẹ̀, ẹ lọ bá wa follow. Ẹ̀yin tẹ́ tí ní Facebook page wa, ẹ lọ search àgbé wa ní Facebook, Ìṣẹ̀dá Spiritual Backup. Main page ní Ìṣẹ̀dá Spiritual, second page tí ń ṣe backup page tá ní kẹ́ follow ní Ìṣẹ̀dá Spiritual Backup. Ẹ ṣeun púpọ̀. Àdúrà gbogbo wa yóò gbà, ọkàn wa yóò sì balẹ̀ láṣẹ Èdùmàrè. Ire o.